Amen. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńlá èyí tí Ọlọ́run tó fi fún wa láti rí ọjọ́ tòní. Ògo ni fún orúkọ rẹ̀, pàápàá bí ó ti mú wa rí ọjọ́ kìíní oṣù tuntun, oṣù karùn-ún ọdún 2022. Ògo ni fún orúkọ rẹ̀. Mo kí gbogbo àwa tí à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí pé a kú ọdún tuntun. Ayọ̀ la fi máa lò oṣù karùn-ún yìí, yóò mú ire wá, yóò mú ayọ̀ wá, yóò jẹ́ oṣù ayọ̀, oṣù ìbùkún, oṣù ìgbéga, oṣù ìṣẹ́gun, oṣù ìtúsílẹ̀, oṣù ohun ayọ̀ fún ayé ẹnì kọ̀ọ̀kan. Ọ̀yá báyìí, ẹ jẹ́ kí a jọ kọrin ìyìn sí Olúwa Ọlọ́run wa pé n ó máa dúpẹ́, n ó máa gbé ọ̀gá, n ó máa dúpẹ́, n ó máa yìn ọ́ o. Ọlọ́run tó lẹ́mí mi, n ó máa gbé ọ̀gá. Ó yá, n ó máa dúpẹ́, n ó máa gbé ọ̀gá, n ó máa dúpẹ́, n ó máa yìn ọ́ o. Ọlọ́run tó láyé mi, n ó máa gbé ọ̀gá, n ó máa dúpẹ́, n ó máa gbé ọ̀gá, n ó máa dúpẹ́, n ó máa yìn ọ́ o. Ọlọ́run tó dá mi sí o, n ó máa gbé ọ̀gá, n ó máa dúpẹ́, n ó máa gbé ọ̀gá. Ó yá, àwa ó máa dúpẹ́, àwa ó máa yìn ọ́ o. Ọlọ́run tó lẹ́mí àwa, a ó máa gbé ọ̀gá. Ọlọ́run tó láyé àwa, a ó máa gbé ọ̀gá. Ọlọ́run tó dẹ̀mí àwa sí, a ó máa gbé ọ̀gá. Ògo ni fún orúkọ ńlá Olúwa. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa o. Olúwa, ẹ gba ìyìn wa o. Ògo ni fún orúkọ rẹ̀. Lórúkọ Jésù, Olúwa yóò lọ́rẹ̀ ẹ̀mí wa, yóò mú ká pẹ́, yóò mú ká dàgbà, yóò mú ká dògbò, yóò sì mú ká mú ìran ìwàsáyé wa ṣẹ. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, ó ní ìpè láti ṣe ohun tó yẹ ká ṣe dáradára. Ìpè láti ṣe ohun tó yẹ ká ṣe dáradára. Nínú ìwé Oníwàásù orí 9 ẹsẹ̀ 10, ó ní a ti ń bá wa sọ̀rọ̀ lénìí. Ó ní ohunkóhun tí ọwọ́ rẹ rí ní ṣíṣe, fi agbára rẹ ṣe, nítorí kò sí ète, bẹ́ẹ̀ ni kò sí ìmọ̀ tàbí ọgbọ́n ní isà òkú níbi tí ìwọ ń rè. Mo tún tún kà lẹ́ẹ̀kan sí i. Ohunkóhun tí ọwọ́ rẹ rí ní ṣíṣe, fi agbára rẹ ṣe, nítorí kò sí ète, bẹ́ẹ̀ ni kò sí ìmọ̀ tàbí ọgbọ́n ní isà òkú níbi tí ìwọ ń rè. Kí Olúwa Ọlọ́run kó bùkún fún yín bí ẹ ti ń gbọ́rọ̀ náà lẹ́ẹ̀kan sí i. Ìpè láti ṣe ohun tó yẹ ká ṣe dáradára. Ìpè láti ṣe ohun tó yẹ ká ṣe dáradára. Òun ni à ń bá wa sọ̀rọ̀ lé lórí. Dádì àti mọ́mì, ǹjẹ́ ẹ mọ̀ pé ó nídìí tí Ọlọ́run fi mú rán yín wá, tó fi rán yín wá sáyé? Ó nídìí tí Ọlọ́run fi rán ẹnì kọ̀ọ̀kan wá sáyé. Ó ti ní tọ́lọ́run fẹ́ ká ṣe. Ó ti ní àwọn nǹkan tọ́lọ́run fẹ́ ká máa ṣe ní àwọn àkókò kọ̀ọ̀kan, ní ojúmọ́ kan, ní ọ̀sẹ̀ kan, ní oṣù. Ó ti ní àwọn nǹkan wọ̀nyẹn. Nítorí náà, ó ti ìran tọ́lọ́run fi rán èèyàn wá sáyé, àwọn nǹkan tọ́lọ́run fẹ́ kí èèyàn ṣe yẹn ṣíṣe, òun ni à ń sọ fún wa ń bíbà wípé ohunkóhun tí ọwọ́ rẹ bá rí ní ṣíṣe, ohunkóhun tí ọwọ́ rẹ, yẹn ni pé ohunkóhun tọ́lọ́run bá fẹ́ kó o ṣe, àwọn nǹkan tọ́lọ́run rán ọ láti ṣe, àwọn nǹkan tọ́lọ́run fi sí ọ lọ́kàn láti ṣe, ó ní fi agbára rẹ ṣe é. Fi agbára rẹ ṣe yìí náà túmọ̀, ó ní ìtumọ̀. Ìyẹn ni pé fi gbogbo agbára ẹ ṣe, ṣe tọkàntọkàn, ṣe dáadáa. Ó ní nítorí ìdí rẹ̀ tí a fi ń láti ṣe, ó ní nítorí kò sí ète, bẹ́ẹ̀ ni kò sí ìmọ̀ tàbí ọgbọ́n ní isà òkú níbi tí wọ́n ń rè. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni mímọ̀ àwọn ohun tó yẹ ká ṣe lásìkò tó yẹ. Mímọ̀ àwọn ohun tó yẹ ká ṣe lásìkò tó yẹ. Abala ìkejì, ó ní mímọ̀ àti kíkọ́ láti ṣe ohun gbogbo tó yẹ ká ṣe dáradára. Abala ìkẹta, ó ní mímú òpin dé bá gbogbo ète àti èròǹgbà ọgbọ́n inú ènìyàn. Kí Ọlọ́run kó bùkún fún yín. Ní abala àkọ́kọ́, mímọ̀ àwọn ohun tó yẹ ká ṣe lásìkò tó yẹ. Dádì àti mọ́mì, òun là ń sọ fún wa. Ohun tí ó yẹ ká ṣe, ntọ́lọ́run bá ti fi sí wa lọ́kàn, ntọ́lọ́run bá ti mú kó o mọ̀ pé kíní yìí ṣe é, rèwọ̀ ṣe. Ohun tó yẹ, ó ní ohunkóhun tí ìwọ bá rí ní ṣíṣe, tó o bá rí, tó o rí tọ́lọ́run sí ojú ẹ sí, tó mú sí kérò rẹ ó ṣe kó wà lọ́kàn rẹ láti ṣe. Má wo èèyàn, má wo ẹnikẹ́ni, ntọ́ fẹ́ kí wọ́n ṣe, Ló sí ọ lójú sí yẹn. Nígbà tó Ọlọ́run bá mú kárí nǹkan kan pé kíní yìí ò dáa, ó fi ó mú kú mẹ́ni. Ńgbọ́ Ọlọ́run bá mú kó rí nǹkan kan pé eléyìí dáa, ó fẹ́ kó o ṣe ni. Nígbà tó Ọlọ́run bá fi nǹkan kan sí ọ lọ́kàn láti ṣe, ṣe ìran tọ́lọ́run fẹ́ kó òye ni, ìmọ́lẹ̀ ni, ìran tọ́lọ́run fẹ́ kó mú ṣẹ ni. Ohunkóhun tí ọwọ́ rẹ bá rí láti ṣe, ṣe é. Mímọ̀ bó o ti ṣe lè mọ̀ nìyẹn. Ọlọ́run máa mú kéèyàn ọmọ tí ó ṣe nípa ṣíṣíyàn lójú sí a nípa fífi sínú ọkàn èèyàn, fífi sínú ọkàn èèyàn láti ṣe. Bóyá ó fẹ́ kó gbàdúrà ni, bóyá ó fẹ́ kó lọ síbì kan ni, bóyá ó fẹ́ kó ràn yàn lọ́wọ́ ni, bóyá ó fẹ́ kó ṣèyàn lóore ni. Ó ní ohunkóhun tí ọwọ́ rẹ bá rí, ohunkóhun tí ọwọ́ rẹ bá rí, kì í sọwọ́ nìkan, tójú rẹ rí, tí ó wá sínú ọkàn rẹ láti ṣe, ṣe é. Bọ́n ti ṣe lè mọ̀ nìyẹn. Abala ìkejì, mímọ̀ àti kíkọ́ láti ṣe ohun gbogbo tó yẹ ká ṣe dáradára. Ọ̀tọ̀ wàá tán ni ẹ gbọ́. Ọ̀tọ̀ ni kéèyàn ọmọ nǹkan, ọ̀tọ̀ ni kéèyàn ṣe, ọ̀tọ̀ ni kó tó ṣe dáadáa. Ẹ gbọ́, ó ní fi agbára rẹ ṣe, fi agbára rẹ ṣe níbi túmọ̀ sí wípé ṣe dáadáa, má kàn ṣe bálọ̀bálọ̀. Nígbà tí wọ́n bá sọ fún ọ pé gbàdúrà fún yàn, gbàdúrà fún yàn kì í ṣe ìṣẹ́jú àyà, ó gbà dáadáa. Wọ́n bá sọ pé lọ síbì kan, lọ tinútinú. Wọ́n bá sọ pé lọ ṣe nǹkan, ṣe tinútinú. Tí wọ́n bá ní ó ràn yàn lọ́wọ́, mọ̀ọ́mọ̀ ràn lọ́wọ́, mọ̀ ṣe bí ìgbà tẹ́ni tó ògbẹ́ngbẹ́ yàn. Wọ́n wá ní kó fún lómi, kó pòǹgbẹ rẹ̀, ọwọ́ á ní ọgbẹ́ni ósìkè, ọ̀fọwọ́ kọ̀wọ́ bomi, ọwọ́ á kan sí lẹ́nu rárá. Tó tí wọ́n ń pè ní dáadáa, máa ṣe àpẹẹrẹ rẹ̀ fún wa. Mímọ̀ àti kíkọ́ láti ṣe ohun tó o bá fẹ́ ṣe dáradára. Ní ìsìn ká ní Ọlọ́run fi hàn wípé ògbẹ́ngbẹ́ lágbájá yìí, pé lọ ràn lọ́wọ́. Kì í ṣe pé ó wà ó ní ọ̀yá mú kọ́ọ̀pù wá kí n bomi fún ọ, tàbí ọgbẹ́nu ẹ sókè kí n dami sí ọ lẹ́nu rárá. Tó o bá sì yàn, kì í ṣe o ṣe tí wọ́n ní o ṣe dáadáa nìyẹn. Fífi agbára ṣe, o lè sọ fún wípé ó ń bọ̀ lọ́dọ̀ yín, wọ́n bá sọ pé báyìí kó o gbẹ́bọ̀ òwò fún ẹ, kó má tán kó kú nǹkan ga yẹn ni kó o fagbára sí nìyẹn, o ṣe dáadáa kó o gbẹ́bọ̀ òwò fún. Nígbà o bá gbẹ́bọ̀ òwò fún, o mọ̀ pé ntọ́ o ṣe gidi, ọ̀pọ̀ǹgbẹ ayé ẹ̀ títí láì ní. Kì í ṣe ti ẹnìkan, gbogbo àwọn tó tún súnmọ́ pátápátá ó pa títí láì. Àpẹẹrẹ àtàpèjúwe mò ń sọ fún wa ń bẹ̀ yẹn. Bí èèyàn ti máa ṣe nǹkan dáadáa, ọ̀tọ̀ ni kéèyàn ṣe nǹkan, ọ̀tọ̀ ni kó tún ṣe dáadáa. Ènìyàn sọ pé ohunkóhun tí ọwọ́ rẹ bá rí ni ṣíṣe, tójú ẹ rí tá a fi sí ọlọ́kàn, ó ní fi gbogbo agbára rẹ fi ṣe é, fi ṣe é kí wàá nídìí rẹ̀ tó a fi láti ṣe nǹkan yìí bẹ́ẹ̀. Èyí mo fi bọ́ sí abala kẹta, èyí ni mímú òpin dé bá gbogbo èròǹgbà, gbogbo ète, èròǹgbà àti ọgbọ́n ènìyàn. Ǹjẹ́ o mọ̀ pé ìdí rẹ̀ tó fi gbọ́dọ̀ ṣe ni wípé ó ti lákòókò téèyàn ó gbé láyé, ó ti lákòókò téèyàn ó lò láyé. Tó o bá ṣe tí a ń sọ fún ọ láti ṣe, ń ta mú kó rí, ń ta mú kó mọ̀, ń ta fi yí ọ, tó o bá ṣe, ikú ń bọ̀. Ikú òde yóò sì pààyàn lójúdé. Tí ikú bá ti dé tó mú yàn lọ, kò sí ẹni tí ò ní kú, ṣùgbọ́n àkókò téèyàn ó lọ ó ti wà. N tó bá ti lè ṣe láwọn ròyìn ni ó sì wà ní abẹ́ orúkọ rẹ pé wọ́n ló ṣe. N tó bá ṣe wọn ò ní kọ sí ọ̀dọ̀ rẹ̀. Tó béèyàn bá sì ti kú, n tí a ń sọ fún àníyí gbọ́, ó ní nítorí ìyẹn ni pé ìdí ni pé kò sí ète kankan tó lè tún ṣe mọ́. Tó bóyá bá ti kú, kò sí ète tó lè ṣe, kò sí ìmọ̀ tó tún lè lò mọ́, kò sí èròǹgbà tó lè lò mọ́, kò sí ọgbọ́n kankan tó lè mọ̀. Ọgbọ́n yẹn, ète yẹn, èrò yẹn, ìran yẹn, ó kú mọ́ yàn nù nìyẹn téèyàn bá ti kú. Òkú èyí ní ète kankan tó tún lè mú wá. Èkú ò ní ìmọ̀ kankan tó lè lò mọ́, kò ní ọgbọ́n kankan tó lè bù mọ́. Nítorí náà láàárọ̀ yìí, bóni ti jẹ́ ọjọ́ kìíní oṣù karùn-ún, máa ń tọ́ yẹ kó o ṣe, máa bá a ti ń ṣe dáadáa. Ẹ́ kó mọ̀ wípé òpin òde bò ń gbogbo níjọ́ kan. Ntọ́ bá sì ṣe láàárọ̀ yìí o, àkọsílẹ̀ ń bẹ. Ntọ́ bá ṣe ni wọ́n sọ o, ntọ́ bá ṣe ni wọ́n wí o. Ntọ́ bá ṣe ó ní ṣe pẹ̀lú àwọn ìran ìran rẹ, ọmọ tó bí tí wọ́n jèrè rẹ̀. Ntọ́ lọ́rùn ọ, ǹjẹ́ ò ń ṣe? Ntọ́ lọ́rùn ọ nílé ìjọsìn tó ti ń jọ́sìn ní, ntọ́rọ̀ Ọlọ́run ọ sí àwọn èèyàn ní, ntọ́rọ̀ Ọlọ́run ọ, bí Ọlọ́run ti mú ẹ síbì kan, bọ́lọ́run ṣe fi ọ́ sí àwọn ipò kan, bọ́lọ́run ṣe mú ọmọ àwọn nǹkan kan.
Báwo ló ti ṣe ń lò? Mo gbàdúrà fún yín lénìí lórúkọ Jésù. Rìsọ́sìsì ìṣúra tọ́lọ́run fi sí yín nínú, ìran tọ́lọ́run fi rán yín lórúkọ Jésù, ẹ ní ṣìlò lórúkọ Jésù. Ìran náà ò ní parẹ́ mọ́ yín nínú lórúkọ Jésù. Agbára láti ṣe, láti mú lò, kọ́lọ́run kò fi fún yín láti òní lọ. Àyípadà kó wọnú ayé yín, ayé yín yóò pé Ọlọ́run lórúkọ Jésù. Ìgbésí ayé yín yóò pé Ọlọ́run. Ẹ ní já Ọlọ́run kulẹ̀ lórúkọ Jésù. Ẹ ní já Ọlọ́run kulẹ̀ lórúkọ Jésù. Agbára láti la ipa rere tí ò ní parẹ́ kó wọnú ayé yín. Dádì, mọ́mì, arákùnrin àtàrábìnrin, agbára láti la ipa rere tí ò ní parẹ́ kó wọnú ayé yín. Àwọn èrò ìgèrè tí ń wá sí yín lọ́kàn, ẹ gba agbára láti mú ṣẹ. Àwọn nǹkan tá à ń sí yín níyè láti ṣe lórúkọ Jésù, ẹ gba agbára láti lọ ṣe. Àwọn nǹkan tá à ń mú kẹ́ ẹ mọ̀, tá à ń mú kẹ́ ẹ rí pé ó yẹ kó ṣe lórúkọ Jésù, à ń sí yín níyè sí báyìí lórúkọ Jésù, ẹ lọ ṣe. Àwọn nǹkan tá à ń síjú ẹ sí pé o rí bí kíní ìtìrí ni, lọ tún ṣe lórúkọ Jésù. Ẹ gba agbára, ẹ gba okun kẹ́ ẹ lọ ṣe. Ayé yín ò tún wà bákan náà mọ́ látòní lọ lórúkọ Jésù Olúwa.